Wíwọ́n kàn fẹ́ ọkọ sísà mi yẹn wá ní kó máa nà punching bag. Wọ́n fún blow bẹ́ẹ̀ yẹ sọ yẹn, òtútù wa mú àǹtí lẹ̀ nígbà tó ti jẹ̀yà tó ti jẹ̀yà ní ẹ̀gbẹ́
Ẹ aló ti nà, ó ti nà badly.
tó bá yẹ pé there is another word lẹ́yìn badly ni màá nà pa síbẹ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ kan tí lẹ́sẹ̀ o travel lọ sọ́dọ̀ àǹtí ẹ̀, àǹtí ẹ̀ yẹn ló jẹ́ breadwinner family. Ó wá dé ọ̀dọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin ni o, ó wá bá tí ọkọ àǹtí ẹ̀ tí ń na àǹtí ẹ̀ lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, wọ́n dẹ̀ dé sí ọ̀dọ̀ wọn, ó bá tí ń nà lọ́wọ́ gẹ́gẹ́ bí àbúrò tó sì jẹ́ tàǹtí rẹ̀ jẹ́ breadwinner family, tó jẹ́ pé Ọlọ́run ṣe, Ọlọ́run bù sápò rẹ̀, apart from Ọlọ́run bù sápò rẹ̀ gan, tó jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ọmọ ẹ̀yẹ́ ẹ̀, tọkọ ẹ̀ nà lọ́wọ́, as in tọkọ ẹ̀ nà lọ́wọ́ ni o. Ìwọ dẹ̀ débẹ̀, ó dẹ̀ travel lọ sí ọ̀dọ̀ wọn lẹ́kọ̀ọ́, tàbí bóyá wọ́n ń gbé anywhere, tàbí àbùkàn máa gbé, tàbí kó tiẹ̀ lọ kí wọ́n lé wọn, ọba tó nà lọ́wọ́ gẹ́gẹ́ bí ọkùnrin, kí ni wàá ṣe?
Kò ní fọ́ ni o. Ṣé mi need any question? Mi ìfẹ́ mọ̀ bóyá àǹtí yẹn ló jẹ̀bi o, bóyá ọkọ ẹ̀ ló jẹ̀bi o, má nà bí kò kú ni.
Nǹkan àkọ́kọ́ tí màá kọ́kọ́ ṣe ni wípé màá kọ́kọ́ béèrè lọ́wọ́ àǹtí mi wípé kí ló
Ara kò tiẹ̀ sáàyè pé ó nà náà ni, ó sì nà lọ́wọ́.
pé ó nà ó nà gidi tó jẹ́ pé ẹ̀jẹ̀ wà lára bí ó ti fẹ́ẹ̀ dákú.
Àní tí sì nà lọ́wọ́ bẹ́ẹ̀ tí wọ́n tó bá wọn lórí ìjà.
Ẹ sà máa ra wọnú ilé, màá dẹ̀ ra kẹrù àǹtí mi. Ó yá àtọwọ́ àtẹrù o, tó bá lè ní òun fẹ́ fọ ọmọ kó bímọ, fi ọmọ lè fọ́dọ̀ ọkọ ẹ̀. Ọlọ́run á bá ọmọ tọ́ àbí bọ́lá ṣe sọ.
Ok, tí bàbá yẹn náà mú wọn náà tó fún wọn náà lọ́rùn mọ́gìrì.
Kò lè fún mi lọ́rùn mọ́gìrì torí èmi fúnra mi máa ti wà tà láti.
Farabalẹ̀ dúró, ọba tó nà lọ́wọ́ ni o.
Ok.
Bó ṣe ń nà lọ́wọ́, ìwọ kan wọlé, bí wọ́n ṣe sílẹ̀kùn bẹ́ẹ̀ ló bá wọlé, ló bá ó ti nà badly sínú ilé, tàbí kọ́ ẹ̀ṣẹ̀ nà tán gan káàtì yẹn wá kọ́ máa rúra, wọ́n máa ṣe báyìí lẹ̀, wọ́n máa ṣe báyìí lẹ̀, wọ́n máa ṣe báyìí lẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ọlọkùnrin tó jẹ́ àbúrò àǹtí yẹn, tọ́lá náà wàá fún ọ ní orí ọ̀fẹ́ àti ilẹ̀ dà máa yẹn mú, kí ni wàá ṣe?
Ṣe rí, téèyàn bá ṣẹ̀mí bá fẹ́ nà, máa nà nínú òwe tó jẹ́ pé àǹtí yẹn gan fúnra ẹ̀ òun ló máa bá bẹ̀bẹ̀. Torí kí ni reason? Tó bá jẹ́ pé ẹni tó jẹ́ pé tí mo rí tó jẹ́ pé kì í ṣe ẹni tí mo lè dá mú, máa lọ ìta, máa fọ́ nǹkan mọ́ lórí. Tí bá fọ́ nǹkan mọ́ lórí, máa tún wá lọ kó area boys. Area boys ẹ̀mí ní kó wọn lọ́fẹ̀ẹ́, máa sanwó fún wọn nìkan lè ṣiṣẹ́ owó wọn.
Wọ́n lè sílẹ̀kùn báyìí náà, ọmọ ń pariwo, ee ee ee, ọmọ ń pariwo, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, wá wo daddy mi àti mummy mi. Kí ló ṣe?
Àkọ́jọ nara wa paná first.
Bíbọn bíbọn.
Tó bá jẹ́ tọwọ́ mi ò ká, màá kọ́ là kàn mọ́ lórí.
Ṣé ìyàwó ọ̀là
Ìyẹn ọkọ yẹn, torí breadwinner family wa òun ni mò ń tí mo tó bá kù díẹ̀ káàtó màá lọ bá tá fi sí mi lápò ọ̀ràn abẹ́sẹ̀ ọ̀kú àsùn. Wàhálà ṣẹlẹ̀.
Irú èèyàn tó ti na èèyàn tó ti fẹ́ nà pa bẹ́ẹ̀ yẹn, irúfẹ́ ènìyàn tó ti fẹ́ nà èèyàn pa bíṣì yẹn, èmi fún àmì tí a wà tà láti ẹ̀gí mo ti asúnmọ́ èyí tó fẹ́ irúfẹ́ ní ibẹ̀ ó lè pànìyàn tán pọ̀.
ṣèdè ọyá ṣèdè lú ẹ.
Ìdàdí ti fẹ́ gbogbo kan bọ̀ ná èyí ẹ̀gí di ti fẹ́ gbogbo kan lórí tí wàá bẹ́ẹ̀ mo ti lu mọ́ yẹn àbí mo lu mí nílùú mọ́ bọ̀ tí a kú tí yà fọ̀ máa tún ṣẹ̀yìn máa lu mọ́ bí ibo tí a wí ìkéde fẹ́ ẹ̀mí ẹ tí a ẹ ọ́ dé nílé ṣírí mọ́ dé nílé ta kùtùkùtù.
Ní ọkọ yẹn àbí? No. Bàbá tọkọ ẹ̀ nà, kí ni wàá ṣe? Tó nà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ wo tó ń nà lọ́wọ́lọ́wọ́ yẹn, first of all, ó ní láti kú òlé yẹn ná. Ẹ wo, ó máa kú bí mo ṣe débẹ̀ tí mo bá ọ tó nà, kò ṣe pé ó ń jà ìjà ẹnu, ó nà. Bí mo ṣe máa wọlé báyìí, máa kọ́ ẹ̀wà àǹtí mi, ó yá, ilé bàbá wa yá, nítorí pé à tó bá kú, ó kú náà nìyẹn. Tó bá ti kú, ó ti kú náà nìyẹn, kò sí kò tó lè ṣe sí. Ó ń gbẹ̀yàn létí lásán, èèyàn ń dákú, ó dẹ̀ ń gbàbẹ̀ lọ. Débi pé wàá nà lálòbolẹ̀ láì ṣe pé kìíní, ó máa kẹ́rù kúrò ní.
Okay.
Wọ́n wá na má nìyẹn. Ní ìtì ẹ̀fẹ́ ẹ mọ̀ pé àwọn àna àwọn ìlọ̀ kan gan wà gan tó jẹ́ pé tí ì ṣe pé tí bá ṣe pé àǹtí èèyàn kan fẹ́ èèyàn fi ń pè wọ́n bọ̀dá o.
Bí tí báwo ṣàlàyé kò yé mi.
Ẹ mọ̀ ni pé tó yẹ pé kì í ṣe pé ẹnìkan fẹ́ àǹtí mi báyìí, mi ò ní ìdá ti pè é ní bọ̀dá náà.
Ok, àwọn ọkùnrin kan wà tó jẹ́ ń lọ. Ok, bí ọkọ sísítẹ̀ ẹ̀gbọ́n ìwà tó yẹ pé ẹ
Ọlá kó fẹ́ sísítà mi lèèyàn fi ń pè ní àǹtí o.
ló fi lo ẹ fún.
Ẹ lè fi lo f, lè fi lo ẹ̀sà ẹ̀sà. Tó bá jẹ́ pé normal level ni normal level tájọ pàdé ládùúgbò pé normal kínní, aláyé aláyé nìyẹn.
Màá ti wá nǹkan bíi ṣé igi ni àbí àdá àbí anything tó yẹ pé yes tí máa fi halẹ̀ mí nípa Ṣé mi ní pa àti ibi tó jẹ́ pé yes, tó jẹ́ pé kò ní lè gbéra, tó pé kò ní agbára, ò ní nípa rárá, tí pé ó máa ju ẹ̀ṣẹ́ àbí ó máa nà mí, ibẹ̀ ni màá ti fi bà á. Ibi dé ni màá dẹ̀ ti kẹrùn àti wọn tí mo yá kẹwẹ́ kẹwẹ́ kẹwẹ́.
Wíwọ́n kàn fẹ́ ọkọ sísá mi yẹn wá ní kó máa nà punching bag. Wọ́n fún blow bẹ́ẹ̀ yẹ sọ yẹn, òtútù wa mú àǹtí lẹ̀ nígbà tó ti jẹ.
Alo ti nà ó ti nà bá lì.
Tó bá yẹ pé there is another word lẹ́yìn badly ni màá nà pa síbẹ̀.
Ok, táǹtì ẹ bá wá ní wọ́n wọlé lọ́kọ́ fọ́kọ méjì o, ò kẹrù o, ò ṣe kankan o, wọn ò fọkọ méjì o, fi mí lẹ o, kí lè ṣe?
Ako tipátipá bẹ̀ tún láàsì yé ako ní tipa ní bẹ̀ tún láàsì ako òǹsà, because mo mọ̀ fún òun ṣe bẹ́ẹ̀ nínú family mi. Dé bá sí ìkẹ̀ṣọ́ náwó mi, ọ̀dọ̀ mi lọ sí mo fẹ́ láti máa ti jẹun.
Ibẹ̀ ló máa kú sí.
Ok, lẹ́sìn pé wàá débẹ̀, o ti àwa lè dábọ̀, o lè dábọ̀ dá yẹn mú, kí ló ọkọ̀ ṣe?
First attack ni. Tó bá ti jẹ́ ni tí mi lè dá mú, first attack ni náà. Kò sí compound tí ò sí ample something náà.
Tí ò sí Tí ò sí equipment.
Ẹ̀ náà èèyàn lè dé ta kíyàn sáré ṣe nǹkan, èèyàn sáré ṣe kíní ẹ̀ fún wọn, lè lọ fọ́ glass mọ́tò ẹ̀.
Tàbí 2 by 2.
Ẹ̀ tí bá ti kọ́kọ́ fọ́ glass mọ́tò ẹ̀, ara ẹ̀ àkọ́kọ́ balẹ̀. Máa lọ kó area boys.
Ok Now táwọn èèyàn bá ń gbọ́rọ̀ ìsìn, wọ́n mọ̀ òkú sẹ́bí ò ní bàjẹ́.
No, ẹbí tó ẹ sà, let me tell you something. Tí bá wá dé ẹbí tó bá sọ pé nǹkan tí mo ṣe pé ẹ̀rọ ni, kò ń ṣe bí gidi lẹ́bí wa nìyẹn. Ẹbí wa is not good nìyẹn.
Ẹ jọ ìgbà tó ń ṣàlàyé rẹ̀, yẹ kí n ṣàlàyé, jẹ́ kí n sọ kó yé wa. O travel nsìn, o lọ kí àǹtí ẹ, tàbí pé ọkàn lọ sí ọ̀dọ̀ àǹtí ẹ, o lọ kí ọwọ́ bá tí ọkọ rẹ̀ ń nà lọ́wọ́. Ibùn kan kó jẹ́ obìnrin, o lọ sọ́dọ̀ àǹtí, ọkọ ẹ̀ ń nà lọ́wọ́, ó ti nà bíi pé kó kú, ọba ti nà lọ́wọ́ nínú ilé. Tó bá jẹ́, kí ló fẹ́ ṣe?
Nà ẹni àgàn tí bá ti nà díẹ̀ tí mo rí pé ó ti weak, màá lọ bá àwọn area boys mi ní kó wọn lọ́fẹ̀ẹ́, màá sanwó fún wọn sódà wọn á lè ṣiṣẹ́ owó wọn. Wọn á na bọ̀bọ̀ ẹ̀, màá ní kọ́kán gbogbo joint ẹ̀ láyé ẹ̀ kò tún
Ṣé family ò dẹ̀ ní dàrú?
Àti family bá ti wá gbọ́ sọ̀rọ̀ yẹn tó wá dá mi lẹ́bi, kò ń ṣe bí gidi nìyẹn, lẹ́bi gidi nìyẹn náà. Ẹ̀ẹ́, ẹbí fẹ́ kọ́ mọ́ wọn kú.
Ó wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó yà mí lẹ́nu. Ó ní àìmọye ọkùnrin míì gan.
No, àwọn ọmọ bọ̀yì kan wà tó jẹ́ pé ọlápọ́n kàn fẹ́ àǹtíyàn lèèyàn fi ń lo ẹ fún wọn o.
Lè fi ń pe bọ̀dá.
Bá jọ pàdé ní street, Afa afa ni pé afa báwo ni ọlá pé wọ́n kàn jẹ́ pé kéèyàn máa rí àǹtíyàn fún ilé ọmọ sọ pé ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀?
Lè fi ń pe wọn bọ̀dá.
Ẹ̀gbọ́n wo? Àwọn ọmọ àwọn Aláyé ni nà.
Aláyé ni nígboro.